Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìbò gbọ́ngàn la ṣe fẹ́ kí. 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 Ìbò gbọ́ngàn la ṣe fẹ́ kí.
Ó ṣe fónílé, ó ṣe dáadáa. Àkànbí ó ṣe fónílé, ó ṣe dáadáa.
Ó ṣe fàlejò,
ó ṣe dáadáa.
Àsìkò ti tó ká sẹ̀sán fún.
Àsìkò ti tó ká sẹ̀sán fún.
His Excellency Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
You hear some flutes, but this is a promise that you can depend on. Be happy, be determined, be sure that Nigeria, a hope, is back, renewed, firm and solid. Thank you very much.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.